Nation tí wọ́n ń pariwo pé ó máa wá, pé Yorùbá náà tó máa wá náà, òun náà ni ààrẹ orílẹ̀-èdè yìí tó ti jẹ, tó jẹ́ Yorùbá. Gbogbo àwọn tó gbé Yorùbá Nation lórí, kí wọ́n ti ààrẹ orílẹ̀-èdè yìí lẹ́yìn. Tó gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ ní pé Yorùbá Nation ó máa wá, ó máa dára, Nàìjíríà máa dára, òun náà ló ti wá yẹn. Kí wọ́n tì í lẹ́yìn, kó má wulẹ̀ dààmú ara wọn mọ́. So ní orí ààrẹ yìí ní Nàìjíríà ti máa dára, tí Nàìjíríà dẹ̀ máa ní ẹwà. By 2027, Nàìjíríà máa da, ṣùgbọ́n ká fi àdúrà ran ààrẹ orílẹ̀-èdè yìí lọ́wọ́ gidigidi. Ohun tó lè jẹ́ kéèyàn lose memory ẹ̀, tó sì ti máa wá ṣe president, tó máa gbọ́wọ́ ẹ̀ lọ sí, tó ti máa sign, kí Ọlọ́run má jẹ́ kí á rí, kí Ọlọ́run kó di ẹ̀mí wọn mú, kó ṣàánú fún wọn. Mo dẹ̀ bẹ̀ àwọn olórí ẹ̀sìn tó jẹ́ Kìrìsìtẹ́nì àtàwọn Mùsùlùmí àtàwọn ẹlẹ́sìn àbáláyé kó máa fàdúrà ràn lọ́wọ́, kó máa gbàdúrà fún ààrẹ orílẹ̀-èdè yìí, kọ́lọ́run kó dá ẹ̀mí wọn sí. Ohun tó lè fa loss of memory, kó má ṣe rí, kọ́lọ́run kó lọ́ra ẹ̀mí wọn ká dẹ̀.